Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
So òkété, àwọn ẹgbẹ́ ẹ tó bá ń ṣe birthday, wọ́n máa ń ṣe birthday pẹ̀lú family wọn ni. O ò láyọ̀ rárá. Gbogbo birthday tó ń ṣe yìí, the only people you have is this Facebook people. Àwọn mìíràn tó ò rí, tó ò lè dì wọ́n mú báyìí, tẹ́ pé orí Facebook yìí, comment section nìkan ló ti rí wọn yìí. You don't have joy, you don't have happiness. Ìbànújẹ́ ló kún gbogbo ọkàn ẹ. Ìbànújẹ́ òun ló kún gbogbo ọkàn ẹ. Olójújú celebrate ẹ, ó celebrate ẹ, ó kì í ẹni tó mọ nǹkan tó ń ṣe, ó fẹ́ gbà yòókù ògo ẹ̀ tó kù lọ́wọ́ ẹ̀ ni. Ẹ mọ̀ pé ìyẹn ti dá nǹkan ẹ̀ gbà. Ṣe mọ̀ pé òkété gba ògo, ìyẹn ti gba nǹkan ẹ̀ padà wá, ó dẹ̀ sì kù díẹ̀ sọ́wọ́ ẹ̀, ó fẹ́ gbà àwọn tó kù sọ́wọ́ ẹ̀. Tó ṣe nìyẹn, kò sí nǹkan tó ń ṣe. Ṣe mọ̀ pé bó ṣe kí yẹn báyìí, àwọn ọmọ ẹ̀ tán rọ́dà sọ́dọ̀ ẹ̀, wọ́n á padà lọ sọ́dọ̀ ìyá wọn, wọ́n á ní abiyamọ tòótọ́, thank you for forgiving òkété, wọ́n á lè padà sọ́dọ̀ ẹ̀. Ní tó fẹ́ ṣe nìyẹn. Ṣé rí gbogbo géèmù olójú dúdú mo mọ̀ òun ni mo ṣe máa bẹ àwọn tí wọ́n ń bínú sí Sister Yinka TNT pé kán jọ̀ọ́, kán má bínú, kán jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aládùúrà, tẹ́ ẹ jẹ́ kérúbù àséráfù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tí Mósè Orímọládé, gbogbo ẹ̀yin wòlíì àgbàgbàgbà wòlíì, tó bá ti bá ọmọ, tó bá ti fọwọ́ ọ̀tún bá ọmọ wí, a máa fi tòsì fà mọ́ra ni. Bẹ́ẹ̀ ni ẹ ti Sister Yinka ti ṣe nǹkan tẹ́ ẹ ní kó ṣe. Sister Yinka ti pull pé nǹkan tẹ́ ẹ ní kó pull, ó ti pull ẹ̀ down, ó ti mú wálẹ̀, ó ti gbọ́rọ̀ sí yín lẹ́nu gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀sìn, ó ti gba tiyín, ó ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ó dẹ̀ ti ṣe nǹkan tẹ́ ẹ sọ. Ẹ má jẹ́ kí olójú dúdú máa fi Sister Yinka máa fi tap current. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi Adébímpé aláṣọ àdúrà, abiyamọ tòótọ́. Ìjà ìfẹ́ lẹ bá Sister Yinka jà, á dára fún yín. Gbogbo àwọn ọmọ yín á yàn á yanjú, àwọn ọmọ yín á ṣe rere, àwọn ọmọ yín á débi gíga, ọfà yóò ní bá àwọn ọmọ yín. Màmá aláṣọ àdúrà, ẹ yèyé Àbíkẹ́ Jagaban, God bless you ma. Bó ṣe jẹ́ wípé ẹ inú lè bí ẹ̀yin àgbàlagbà sí, ṣùgbọ́n ẹ tún fi ọgbọ́n, ẹ fi ọgbọ́n tó torí olójú dúdú, ẹ fi ọgbọ́n tó torí olójú dúdú. Ẹ má lé Sister Yinka fẹ́kùn pàjẹ́. Ẹ̀yin náà kúkú ti mọ̀ wípé Sister Yinka, ẹ olójú dúdú ò kì í fẹ́ kí èèyàn ó ṣe rere lójú wọn. Gbogbo yín lẹ mọ̀ ọ́. Mọ́mí Àbíkẹ́ Jagaban, mọ́mí Adébímpé, mọ́mí ọba ńlá Elizabeth, gbogbo yín pápátá lè mọ olójú dúdú dáadáa. Ẹ̀yin náà ẹ wo kúló jẹ́ yín pé àsìkò ìgbà tí olójú dúdú bá Sister Yinka jà ní nǹkan báyìí ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká jọ rò ó síra wa, ẹ̀yin èèyàn. Èmi gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ọmọdé tó mo ní, ẹgbẹ́ àròbó tí mo ní, tí mo jẹ́ ọmọ lábẹ́ yín wọ̀nyí, ibi tẹ́mi rò gbà ni mò ń sọ fún yín. Ibi tẹ́mi rò gbà òun ni mo sọ fún yín. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ ẹ jẹ́ òríjínà sọ̀rọ̀sọ̀rọ̀ alálùbáríkà, kì í ṣe olórí dúdú o. Kò sí olórí dúdú ò sí lára àwọn àgbà o. Èmi àti olórí dúdú set kan ni wá, ọmọ òròbójọ ni wá. No matter how ìbá pull crowd tó, wèrè ni kókó rí burúkú dànù sẹ́gbẹ̀ẹ́. Bọ̀ṣẹ́ rẹ̀, ẹ̀yin àgbàlagbà wọ̀nyí, ẹ̀yin abiyamọ gidi yìí, ẹ̀yin tó jẹ́ wípé tẹ́ bá fẹ́ báyàn wí gan, pẹ̀lú ìfẹ́ ni ẹ fi ń báyàn wí. Mo rọ̀ yín, mo bẹ̀ yín. Ẹ ti bá Sister Yinka wí gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí àǹtí, ẹ ti bá wí. Ẹ tún rọra fọwọ́ òsì, ẹ tún rọra fi fà mọ́ra. Ẹ má lé àǹtí Yinka sẹ́nu olójú dúdú, torí èrò pọ̀ lójú dúdú ni pé kí woman yóò calm down. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èrò pọ̀ lójú dúdú ni pé kí Sister Yinka kó ṣubú, kó wálẹ̀. Bá mi, God bless you sir. Ẹ káàsán bá mi lẹ́gbàá òróró ọ̀rọ̀. Ẹ káàsán sir, God bless you sir. Àwọn mẹ́tọ̀ tèmi nu, babalẹ́gbàá òróró ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, mẹ́tọ̀ tèmi nu. Bẹ́ẹ̀ ni, nígbà tí ń ṣe kàbá àti rọra fàrùdí ni, ó yá, padà sílé. Yes sir. And màá dẹ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọkùnrin ni. Bẹ́ẹ̀ ni, he's a man, so he has the right to control me pé don't do this, do this. Balẹ̀gbà òróró ọ̀rọ̀, ẹ̀hẹ́n, àwọn bàbá tèmi nu lórí ìkànnì tán lè pè mí pé ó yá, padà sílé, màá dẹ̀ padà. Bí mo ṣe ń bá lọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ wà lórí ìkànnì tí mo dárúkọ yìí, mọ́mí Adébímpé aláṣọ àdúrà, ọmọ Àkúrẹ́ olóye, ọmọ Àkúrẹ́ kan nínú wa àti àǹtí Yínká TNT, ọmọ ọ̀rà rẹ ní àbú ọ̀rà rẹ ní Ẹ̀jẹ̀ ọ̀rá rẹ ni ulé ní tìyá ìfọmọrin ọlẹ́ ìbáwí nínú yàrá á dára fún ọ èyí. Wà gbọmọ yúgbó, wà gbọmọ sáká. Oríire àsùsùn ní àgbàrá ẹ̀jẹ̀ ẹlẹ́dàá ọmọ rẹ̀ hàn àgbà bí ìgàre èyí ìgàre ìgàre torí Ọlọ́run. Ọmọ Oǹdó kan ní Nìjọ́yà, Oǹdó State kan ní Nìjọ́yà. Ìjàre èyí mi àyèyè torí mo rí pé abiyamọ gidi lọ́ọ̀yà ọ̀ ìfẹ́ kí ìbàdàmú dé bá mi. Mo mọ̀ wípé gbogbo bọ́n ṣe ń kó bó yẹn, ọkàn yẹn á ti máa ṣe bákan bákan ẹ̀kàn ẹ̀kàn, torí pé ìwà nǹkan tó kàn ṣe tó bí yín nínú ló jẹ́ kẹ́ ẹ react. I understand you, ma. I so much understand you, mommy. Please, I beg you, mommy Àbíkẹ́ Jagaban tí wàá lè olórí tó gbásìkì be sexy, ọmọ tí òwẹ̀ tó ń dán, natural beauty tí wọ́n package, ìyá tó ṣíwọ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ má jẹ́ kí alẹ́ àti Yínká sẹ́nu ẹkùn sẹ́nu kìnìún, torí pé ẹ sábọ̀d olójú dúdú ẹnu kìnìún ni, kìnìún ni. Ó máa ń gbé àwọn ológo mi ni. Inú ò kì í dùn sí àwọn tó bá lógo. Ó máa ń pa ògo àwọn èèyàn rẹ́ ni. Ó máa ń rí ògo àwọn èèyàn mọ́lẹ̀ ni. Inú ẹ̀ dẹ̀ ti ń bí, inú àti Yínká ti ń bí, ó ti fẹ́ mú àti yẹn wálẹ̀, kò mọ̀nà tó máa gbégbà ni. Easy fastest way rèé. Ẹ̀rí kó lórí burúkú ẹ̀ ṣe ṣáàtì lánàá, 5,003 ló bá dé tó ń wò ó. Ó wá bẹ̀rẹ̀ sí ní dùn, ó bẹ̀rẹ̀ sí ní dánnu mọ́, kò wá kúrò mọ́, ó bẹ̀rẹ̀ sí ní dánnu mọ́, torí pé inú ẹ̀ ń dùn, torí pé inú ìṣubú èèyàn nínú ẹ̀ máa ń dùn sí. Ẹ tó sọ pé lẹ́gbàá no get sense yàbọ̀ orí onítàn fẹ́ burú ní tálẹ́ onítàlá lélẹ́yìí. Grace Ido, who is this? Ẹ jẹ́ n delete, ẹ jẹ́ n block wẹ̀. Ta ni ò lọ́pọlọ? Ta ló ní kò lọ́pọlọ? Ta ló ní kò lọ́pọlọ? Block. Wọ́n ṣe máa sọ pé bàbá lẹ́gbẹ̀ẹ́ ò lọ́pọlọ, irú nonsense wo ni kàtà lélẹ̀? Ta ló kí ẹni wá ṣe ń bí báyìí? Ṣé o ṣìrìn wá bí ni? Wàá máa refer sí bàbá lẹ́gbàá for what? Ah, wọ́n ní ó enjoy. Jẹ́ kó máa enjoy, kémi náà máa jìyà ń tèmi bì. Sórí ìyà tí mò ń jẹ, táyé pé ìyà ni mò ń jẹ yìí, kí ìyà yìí máa continue kó má lọ. Ìyà tí mò ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, táyé pé ìyà ni mò ń jẹ yìí lójú tiẹ̀ yìí, mo gbọ́dọ̀ ládùúrà pé ìyà tí mò ń jẹ yìí o kò gbúdọ̀ lọ o. Mo gbúdọ̀ máa jẹ ìyà yìí lọ síwájú àti síwájú ni. Sórí ìgbádùn tí Dọ̀kásì náà ń gbà yẹn kò ní tán. Ìgbádùn yẹn á máa lọ bẹ́ẹ̀ ni, kò ní rí, kò ní nítura mọ́, a máa gbádùn yẹn lọ straight ni. Ẹ̀yin lórí búkú tẹ́ ẹ̀mọ̀ kan tó kàn, ẹni tó ń gbádùn ní èmi àtòkété àtẹ̀yìn màá mọ̀ tó bá yá. Ní tí mo like yìí sí ni pé lórí burúkú yẹn ẹ̀ ní yé má wá, ẹ̀ ní yé má wá. Tí mo like yín sí nìyẹn. You ayé yín ò nítumọ̀, ẹ̀ ní sinmi. Ó dà yín síṣẹ́ 10,000 yẹn máa ṣiṣẹ́ yẹn, àṣekẹ́mi yín fẹ́ bọ́ ni. 10,000 tó kété san fún yín yẹn, àfi kẹ́ ẹ ṣe kẹ́mi yín fẹ́ bọ́. Orí yín ti burú lọ́wọ́ ₦10,000 yẹn. Tẹ́ ẹ bá ṣe báyìí, ẹ̀mí yín á jábọ́ nítorí kò ní kà yín sí loyalist. Ẹ gbúdọ̀ lọ máa comment from one page to another ni, torí pé iṣẹ́ burúkú ló gbélé yín lọ́wọ́. Iṣẹ́ lago ṣekú lọ́rọ̀ yín, ẹ̀ sì ṣe é ni. Ẹ jẹ́ sórí gbèrè tí mo yà, ẹ jẹ́ ìyá. Màámi Adébímpé aláṣọ àdúrà, òkété mi ò tí ì fi ẹ́ lẹ̀ o, mo sì ń bọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ àwọn èèyàn pàtàkì sìn, àwọn pàtàkì section ni mo wà báyìí. Mi ò sí lọ́dọ̀ àwọn olórí burúkú tó ń ṣe bá dìde bíi tiẹ̀. Let me talk to reasonable people and good mother, àwọn abiyamọ, jẹ́ ń bá wọn sọ̀rọ̀. Màámi, ẹ ti bá ọmọ yín wí, ẹ ti bá sọ, ẹ ti pè é ní bàbá báyìí, ẹ ti fa etí ẹ̀ dáadáa, ẹ ti fa etí ẹ ti bá sọ níbi tó máa ti gbọ́. Ó dẹ̀ ti ṣe àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe.
Ṣùgbọ́n torí wípé àwọn aríjẹ nídìí ìbàjẹ́, àwọn ọ̀tá ìlọsíwájú, ọ̀tá ìṣerere, in person of àwọn olójúdúdú àti òkété, wọn kì í dúró síbi tó máa ti yẹ èèyàn. Ẹ má fún wọn láyè, ẹ má gbà wọ́n láyè láti jẹ́ wípé káráyè bring àǹtí down, because their target is to bring this lady down, and I know you guys are not in that side. Ẹ fẹ́ kó ṣubú, ṣùgbọ́n ẹ kàn fẹ́ correct ẹ ni. We know, torí ìkàtọ́ yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé mo rí chat yín mummy Adébímpé, mo rí chat olójú dúdú, ẹni olójú dúdú ń ṣépè fún ni, olójú dúdú tún ń ṣépè fún nínú chat àná, ó ń ṣépè fún woman yẹn, àbí kò yé yín? So òun ni mo ṣe fẹ́ bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Kérúbù and Séráfù, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Kérúbù and Séráfù, tẹ́ jẹ́ aláṣọ funfun pátápátá, àti both Christian and Muslim, all Muslims and Christians, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ìtẹ́ ẹni kó ṣe, ó ti ṣe. Ẹni kó lọ mú ètò yẹn down, ó ti mú wálẹ̀. Ṣọ́rọ̀ mi ò yé yín? Ṣùgbọ́n ẹ má gba àyè, ẹ má fún olójú dúdú láàyè, ẹ má fún olójú dúdú láàyè láti lè jẹ́ kó rí mission ẹ̀ accomplish lórí ayé obìnrin yìí, because our mission was to bring this woman down. She doesn't have any target down. She's targeting that how that woman will be down. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ jẹ́ ká gbà fún olórí burúkú, ìyá òṣì, ìyá rádaràda, ìyá olóòórùn onídọ̀tí tí kì í wẹ̀ yìí. Wọ́n jẹ́ ká gbà á láàyè. Bẹ́ẹ̀ ṣe bá wí gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tẹ́ ẹ ti bá wí tó dẹ̀ ti ṣe nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ o, mi ò pàṣẹ, kò dẹ̀ rán mi o, kò rán mi. But ṣé ẹ rí, mi ò ń fẹ́ kéèyàn wálẹ̀, torí mo mọ what it takes kéèyàn tó gòkè. Ẹ rí wípé olójúdúdú tún mẹ́mẹ́sàn ọ̀rọ̀ followers woman yẹn, ẹ rí pé ó mẹ́mẹ́sàn ẹ̀ lánàá, ó sọ, ó wà níbí, màá play ẹ̀ fún yín. Ó mẹ́mẹ́sàn followers woman yẹn, ó nítorí pé ó ní 1,005 million, 1.5 million, ó láwọn kan sọ pé ó ṣe ló ń jealous. Yes, you are jealous, olójú dúdú. You are jealous of her. You are jealous of her. You are really jealous of her, seriously jealous. I know. Tonation of voice here, in your voice, the way you talk shows you are really jealous of this woman. Sister Yinka lè bọ́ta lálẹ́ kó tún máa apologize fún ẹ o, kó tún máa tù ẹ́ o. Last king baba tuale. Sister Yinka lè dálẹ́ kó tún lọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n Sister Yinka mọ ohun tó ń ṣe, kò fẹ́ lọ́ta, kò fẹ́ ní kankan. Sister Alájà Mẹ́wòláká, God bless you. Ìbáwí ìfẹ́ náà lẹ bá wí, because ó dà pé mo wò mí torúkọ yín, mi ìdárúkọ yín. Ìbáwí ìfẹ́ lẹ bá wí, Alájà Mẹ́wòláká. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin gan náà kì í fẹ́ kéèyàn ṣubú. Alájà Mẹ́wòláká, iṣẹ́ yín ò ní bàjẹ́, àwọn ọmọ yín á gòkè. Tọ́ba àwọn ọmọ bá ti gòkè báyìí, ẹ̀ ní rí kankan tó máa rí àwọn ọmọ yín bọ́. Ẹ má jẹ́ kí àyè wà fún olójúdú láti mú obìnrin yìí wálẹ̀. Ẹ̀yin lè má bọ ẹ mọ nǹkan tí mò ń sọ, ẹ̀yin àti olójú dúdú lè wà papọ̀ kẹjọ ṣe, but mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí mo, èmi tí mò ń sọ̀rọ̀ náà mọ nǹkan tí mò ń sọ. Mà sà, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe chat fún olójú fún Sister Yinka, kí ló dé tó yẹ pé ìgbà tí olójú dúdú bẹ̀rẹ̀ sí ní wá fún lórí ọ̀rọ̀ MC àti Koko Zaria ni ọ̀rọ̀ yìí wá padà wá ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ má sàsùnpara, ẹ má sàsùnpìyè, ẹ jí. Olórí burúkú lolójú dúdú, olórí burúkú gidi ni, ìyá òfò, ìyá ìyá ni. Ara tí àwọn ọmọ ẹ̀ ò ṣe ní tẹ̀síwájú kankan nìyẹn, ara táwọn ọmọ ẹ̀ ò ṣe gbérí nìyẹn, torí kò kì í fẹ́ kí èèyàn kankan ó ga. Ẹni tó bá ga, ó máa ń bí nínú. Kò fẹ́ kẹ́nì kankan ó dé level ibi tó ń wà, kò fẹ́ kẹ́nì kankan ó tóun débi tó fi máa jù lọ. Ọmọbìnrin dẹ̀ ti jù lọ. Ọmọbìnrin yóò dẹ̀ bú ọba, kò bú jòyè, kò sọ̀rọ̀ ìbàjẹ́, kò búyàn kankan, kò bá yàn ṣọ̀tẹ̀, kò bá yàn ṣọ̀tá, ó dẹ̀ ga. Ẹ wá ní kó lójú dúdú má bínú. Ẹ̀yin èèyàn, Alájà Mẹ́wòó láká, ọmọ Ìjẹ̀ṣà modù, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ìrìn Ìjẹ̀ṣà kan kì í bá wọn nídìí ìṣáná ilé lẹ́rọ wá tí múná roko. Mo bẹ̀ yín, Mo rọ̀ yín torí fún kí ni wọ́n ní ọbẹ̀ kì í mì níkú àgbà. Bí mo ṣe fi ẹnu ọmọdé sọ yìí, ẹ bá mi fi etí àgbà gbọ́, ẹ bá mi fi làákàyè àwọn ọ̀jọ̀gbọ́n, ẹ bá mi fi gbọ́. Ọlọ́pọlọ pípé ni yín, onímọ̀ ni yín, olóye ni yín. You are an intelligent woman. I know you will understand what I mean. I know you will digest my words. Please don't allow this devilish woman to win this lady. She is planning to destroy this lady. Everything about her is to bring this lady down. And loophole kékeré ti wà, she wants to now penetrate. Loophole kékeré ti wà, ó fẹ́ penetrate. Ẹ má fún láyè, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin bàbá ọmọ dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ọmọ ológo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń fẹ́ lọ síwájú kéèyàn ológo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kéèyàn tẹ̀síwájú níṣe rere, àwọn ọmọ tí yín náà ga o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ti fẹ̀hónú yín wọ̀n, ẹ ti bínú bó ṣe yẹ kí abiyamọ ó bínú, ẹ ti sọ̀rọ̀ bó ṣe yẹ kí abiyamọ ó sọ̀rọ̀, ẹ ti gbé ìgbésẹ̀ tí abiyamọ ń gbé, ẹ dẹ̀ ti bá wí pẹ̀lú ìfẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fọwọ́ ọ̀tún tẹ́ ẹ fi bá wí hun, bá mi fòsì fà mọ́ra. Ẹ dá ojú tí olójú dúdú kókó rí burúkú ọ̀hún àti ṣáàtì 5,300 tó ń ṣe, ẹ jẹ́ kókó rí burúkú ẹ̀ dànù. Ṣe bẹ́ẹ̀ rí nígbà tí ó jáde fún Portable, nígbà tó rí bí Portable ṣe ń ga sókè, Portable mi ò bú ẹ o, nígbà tí Portable ṣe ń ga sókè, tó rí pé boy yẹn ń glow blow, ẹ rí nǹkan tó wá, ó pe boy yẹn lólógùn, ó pe nígbà, ó pe láwò, ó fi ìyá ẹ̀ ṣòwò, kò sí nǹkan tí ò kí ni boy yẹn ṣe fún. That guy did nothing, but because inú ò kì í dùn sí àwọn tó bá ti lógo, because kò kì í fẹ́ gbọ́ àwọn tó bá ti lógo sétí, ara máa ń tá. Ó dáa, kí ni MC Olúọmọ ṣe fún olójú dúdú? Kò sí. Ṣé MC ọmọ dóòbò olójú dúdú láwìn ni? Irọ́. Ṣé MC ọmọ fẹ́ ọmọ ẹ̀ ni? Irọ́. Ṣó gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀? Irọ́. Ṣó tọ́ MC ọmọ lọ́nà school tí ò mọ̀ mọ́ ni? Rárá. Kí wàá ló ṣe é? Torí pé ó rí wípé ògo MC Olúọmọ tàn ní. Àníyá ò kì í rí àwọn ológo ọmọ sójú. Ẹ wo orú Yèyé Mẹ̀ṣọ́, ìyẹn Alájà Lizzy Anjorin, tó rí gẹ́gẹ́ bí ìyá tó súnmọ́ wìdí òpùpọ̀ òun ti rí èèyàn. Bí èmi náà ṣe rókété tí mo kò kété léèyàn. Mo wà lórí live chat, mo wà lórí live chat, màá pè yín padà. Tó rí gẹ́gẹ́ bí èèyàn tó súnmọ́, bí èmi náà ṣe rí wèrè òkété tí mo rò pé èèyàn ni, pé à ókè ìwé ẹni yìí ò téèyàn bá súnmọ́ èèyàn náà á rí nǹkan ṣe, tí ẹni yẹn wò pé à ẹni ló lè gbà mí, tó gẹ́gẹ́ bí ẹni tó lè gbà á nígbà tó nílò ìrànlọ́wọ́ ènìyàn. Ẹ wo ohun tó ṣe fún òun gan ló kọ́kọ́ gbé wá sórí ìkànnì tó kọ́kọ́ wá ta. Òun gan ló kọ́kọ́ gbé wá sórí ìkànnì tó kọ́kọ́ wá ta. Ìtẹ́ ẹ fi mọ orú èèyàn tí olódúdú jẹ́ nìyẹn. Ẹ wo orú òpó òkété oníbàdìdè yìí tó lóun ṣe birthday ọ̀ràn yìí. Ẹ wo orú nǹkan tó ṣe fún ìyẹn, rí gẹ́gẹ́ bí ìyá, ó mú gẹ́gẹ́ bí ìyá, ó ń gbé péjì fún, ó ń worship ẹ̀. Ẹ wo bàtí yẹn níṣòro kékeré, ẹ wo nǹkan tó sáré ṣe wẹ́rẹ́ yẹn. Irú èèyàn, mo ti sọ àwọn instances bíi méjì mẹ́ta tẹ̀lé fi mọ irú èèyàn tí olójú dúdú jẹ́. She wants to bring Sister Yinka TNT down, and I'm pleading, I'm not pleading on behalf, èmi kàn ń sọ personally pé ẹ má jẹ́ kí ìṣubú obìnrin yìí kẹ́ ẹ bá wọn lọ́wọ́ sí, tí ò dẹ̀ ní ṣubú láéláé. Ẹ ti bá wí, ẹ ti bá sọ, ó dẹ̀ ti gbọ́ ohun tẹ́ ẹ sọ, ó dẹ̀ ti lọ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe, ó ti ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ wá fi ọwọ́ òsì ẹ fi fà mọ́ra. Ẹ má jẹ́ kí tó bá ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yín personally, ẹ pè é. Tẹ́ bá ní nọ́mbà ẹ̀, ẹ pè é, ẹ bá sọ, ẹ sọ fún pé n tó ṣe báyìí, tó ṣe báyìí ni. Ah, just I'm very sure pé òun náà ti mẹni tó fẹ́ràn ẹ̀, ó ti mọ àwọn ọ̀tá ẹ̀, ó ti mọ àwọn ọ̀rẹ́ ẹ̀. Kò sẹ́ni tí ò lè ṣe mistake láyé, kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe láyé, kò sí ẹ̀dá tí ò lè ní problem láyé.
Ṣùgbọ́n tó o bá ní problem, àwọn tó bá ti kù ẹ́ kù, àwọn tó bá dúró tì ẹ́ nígbà ìṣòro, àwọn lè yan ẹ́. Àwọn tó bá dúró tì ẹ́ nígbà tó ń dùn, tó ń rọ̀mọ̀ṣìn, tó ń pọ̀pọ̀ ṣìn, àwọn yẹn tó bá wá dìgbà tí ìṣòro dé, tó bá sá lọ, àwọn lọ̀tá ẹ. Àwọn yẹn ni kíni? Àwọn yẹn lọ̀tá ẹ. Mo dẹ̀ nífẹ̀ẹ́, inú mi dùn sí bẹ́ẹ̀ ṣe bá wọn wí o. Mi ò sọ pé wí rárá, it is right the way you ẹ sọ nǹkan tẹ́ ẹ like, tẹ́ ẹ fẹ́ sọ, and it's good you do that. Ó túmọ̀ sí pé ẹ kì í ṣe ìyá alábòsí. Ẹ ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀ nípa ògo ẹ̀, ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ o. Gbogbo bá ẹ ṣe gbajà tó, kò sí kan nínú yín tó sọ̀rọ̀ nípa pé ó ní followers, ó ṣe, kò sí kan ẹ kàn sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Ẹ bá wí lórí nǹkan ẹ̀ṣẹ̀ tó ṣẹlẹ̀, ẹ bá wí lórí, ẹ bá wí lórí nǹkan míì. Sister Yinka, tẹ bá wà lórí chat, mo fẹ́ kẹ́ ẹ lọ ronú sí dáadáa. Gbogbo àwọn tó ṣe chat fún yín yẹn, except olójú dúdú tèmi rí tó sọ̀rọ̀ nípa yín, nípa star yín, tó sọ̀rọ̀ tó bà progress yín jẹ́. If not, àwọn tó kù, nǹkan tó ń bí wọn nínú náà sọ̀rọ̀ lé lórí. Màá fẹ́ kẹ́ ẹ lọ digest ọ̀rọ̀ wọn. Nobody offend you. They only correct you. They only tell you what they don't like. They let you know what they like and what they don't like, and they tell you where you were wrong. My sister, those are the people who really love you. Then mo wá fẹ́ fi, mo fẹ́ ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ kan, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ màmá kan náà, mo fẹ́ sọ̀rọ̀ màmá kan náà. Màmá Keset, God bless you. Nígbà tí mo kọ́kọ́ mọ̀ yín lóòótọ́, ọwọ́ ìfẹ́ lẹ́nà sí mi o. Bí ẹ ṣe ṣe torí ọ̀rọ̀ Sister Yinka iná lẹ ṣe ṣe, abiyamọ ni yín. Torí èmi kìíní ti bú yín dáadáa dáadáa dáa, tó lè jẹ́ wípé tá bá ní ká sọ, tá bá ń sọ lọ, ẹ lè bí mi lọ́mọ. Torí ẹ lọ́mọ yín ti pé 50 years, èmi ò dẹ̀ tí pé 50 years, so ẹbí yìí tó jù mí lọ lọ́mọ. Ṣùgbọ́n mo fìyà jẹ yín dáadáa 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 dáa, tọ́lọ́run ò dẹ̀ ní pe ti yín níyà. Ẹ dẹ̀ dúró nígbà tí wàhálà dẹ̀ dé, ẹ dẹ̀ dúró tì mí. Màmá Kìsẹ́ẹ̀tì, àjò tẹ́ ẹ wà yẹn, ẹ ní tàjò gbé sájò, ẹ kéré oko wálé, ẹ kẹ́rù wálé ń bẹ̀. Orí àwọn ọmọ yín ò ní sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Orí tiyín gan fúnra yín ò ní sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Ẹ̀yin fúnra yín tẹ́ fúnra yín ṣiṣẹ́ báyìí lẹ́ fúnra yín jẹ́ orí lórí òwà ní kéré iṣẹ́ yín lórí yín o àti lórí àwọn ọmọ yín. Màmá, ẹ ṣé, ẹkú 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 abiyamọ ṣe ṣe. God bless you. Gbogbo ẹ̀yin ìyá, mummy aládé bí mummy aládé bí paláṣọ àdúrà, mummy ọba ńlá, mummy Àbíkẹ́ Jagaban, so many people, mummy Aberu Force, gbogbo yín pápátá ní iṣu ọmọ ajiná fún. Gbogbo yín lọmọ yín á ṣàyẹ̀yẹ̀, ọmọ yín á dáa ló ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ yín á lógógó, wọn yín á tàn, ẹ̀ ní dààmú. Ẹ kú abiyamọ ṣe lórí ọ̀rọ̀ Sister Yinka. Ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ má fún lójú dúdú láàyè. Lójú dúdú ò kì í ṣaláyé rẹ̀ ẹ̀dá. Ìyá burúkú, ìyá ìkà ni, ìyá àjẹ́ ni, ìyá òṣì ni, ìyá rádaràda, ẹni bí ẹni àdánù, ẹni òfò, òun lójú dúdú. Ẹ má fún láàyè kó ti àǹtí ìṣubú. Have you paid for your hair? Come, come here, come and pay.